Kábíyèsí, báwo lẹ ṣe mọ̀ pé kábíyèsí bíi yín Sáàkì ló wà ń bẹ̀?
Akọ akọ lògìdán ń bí. Akọrin ń bẹ nínú rẹ̀ yìí. Nígbà tí ìyá mi ó bí mi, bí mo sì jábọ́ báyìí tí mo ń ké wẹ́ẹ́ wẹ́ẹ́ làwọn aráàlú pariwo Sáàkì o. Èmi náà fẹ́ kún dá wẹ́ẹ́ ọba ń kín o, ọba ń kín o. Wẹ́ẹ́ wẹ́ẹ́ tán gbọ́ ni. Akọ ló fi bí.
Àṣẹ kábíyèsí, ẹ mọ nǹkan tí mo fẹ́ kẹ́ máa bá mi ṣe, ẹ máa bá mi gbàdúrà wípé ọkùnrin ló wà ń bẹ̀ ni o, obìnrin ni o, àní kọ́ ló ń ṣe ní wẹ́rẹ́ kí àfọ̀n mi kó gbó kó tó wọ̀. Bí n bá ti ń forúkún ọ̀tún lélẹ̀ báyìí, bẹ́ẹ̀ ni kí n sì máa fi tòsì dìde, kọ́mọ ó ké kíyàwó fọhùn.
Bí ìyá mi bó ṣe fi ọ̀tún kúnlẹ̀ yẹn orúnkún, tó fi tòsì dìde, tó sì gbé mi kalẹ̀ lẹ́ẹ̀dẹ̀ mi nínú ààfin mi. Ó bí sùnsùn, ó bí wàlẹ̀,
Àṣẹ kábíyèsí.
Ó bá kọ, ó bá bọ́lọ́dẹ̀ mi.
Àṣẹ. Àmọ́ eléyìí Sáàkì ni.
Sáàkì ni.
Sáàkì o.
Ọba ń kí ọ, ọba ń kí ọ. Wá wò, wá wò wò.
Kábíyèsí.
Ẹ kẹ́lé báyìí ni mo yọwọ́ ti rúlé. Òpó ilé báyìí ni mo yọwọ́ tí sùn lọ́dẹ̀dẹ̀. Òun ló dífá fún kúkú òdùkú tí í sọ ọmọ olókun sẹ̀ní adé tó kì bá sì mẹ́sìn lẹ́rù. Ẹ̀sìn adẹni àgbéjó, ẹ̀sìn adẹni àgbéyẹ̀wò. Wó láti àkókò yìí lọ, àti wọ àtọmọ ẹ àtèmi àti dẹni àgbéjó, àti dẹni àgbéyẹ̀wò.
Àṣẹ o. Àṣẹ o, kábíyèsí.
Àtòfò àtànù yóò mọ̀ gbénú ìgbẹ̀wò wá tòwó tọmọ wà bá wa gbé.
Àṣẹ.
Tí wọ́n lọ.
Ẹ wá, kábíyèsí, mo lẹ lọ.
Mo fẹ́ lè sùn ni.
Ọlọ́run ò ti jẹ́. Wọn bá gbà tẹ́ ti wá sí yàrá mi lálẹ́ yìí. Ní ilẹ̀ ẹ̀sùn kúrò lẹ́ tó lọ yàrá yín. Lẹ́ tó lọ yàrá yín.
Ẹ gbọ́dọ̀ pé ẹkùn mi wà ń buba. Kí ni fi ṣe ni? Ẹgbẹ́ mi àti olórí mi.
Olówó bá wa ṣe mọ́ o, ikú ló yọmọ ẹ̀ láwùjọ, àgbà ṣùgbọ́n fọwọ́ òkun lélẹ̀ o.
Olówó bá wa ṣe mọ́, ikú ló yọwọ́ ẹ̀ láwùjọ o. Àgbà Òṣùgbó fọwọ́ òkun lélẹ̀ o.
Olówó bá wa ṣe mọ́ o. Ikú ló yọmọ ẹ̀ láwùjọ awo, àgbà ṣùgbọ́n fọwọ́ òsùn lélẹ̀ o.
Olówó bá wa ṣe mọ́. Ikú ló yọwọ́ ẹ̀ láwùjọ o. Àgbà Òṣùgbó fọwọ́ o.
Ṣe máa ṣe mí lélẹ́yìí.
Olórí, Olórí, olórí.
Ìyá wa.
Ṣe sùúrù, ṣe sùúrù, ṣe sùúrù. Òkú àpamọ́ra o. Ṣe sùúrù ni o. Olórí.
Aya Olúwa mi.
Sọ́ǹgbàláyé yìí. Ó dé bólúgbọ́n.
Ẹ ǹlẹ́ o.
Olúgbọ́n mú mọ́ra o. Ó dé bá rẹ̀ sà.
Aya Olúwa mi.
Rẹ̀ sá mú mọ́ra o.
Ẹ pẹ̀lẹ́ o.
Ṣe sùúrù o.
Wo kábíyèsí.
Wà ẹ wòrú ipò tẹ ẹ wà. Ẹ gbọ́dọ̀ sunkún.
Bẹ́ẹ̀ni.
Torí wọ́n ní omi ojú pé kò gbọ́dọ̀ kán sí ní ara.
Bàbá mo ti gbọ́ olóyè.
Nǹkan báyìí irú ìwà lélẹ̀ ayé.
Ìyálóde.
Kábíyèsí ló bá mi sọ báyìí o.
Wọ́n wàá ṣe sùúrù ní mọ́kàn.
Ìyálóde.
Pámọ́ra. Ò ní dààmú.
Ẹnujú ẹnujú ẹnujú
Sọ ò ti gbọ́ dàpọ̀.
Kábíyèsí, kábíyèsí dá.
ẹ pẹ̀lẹ́.
Ọlọ́run ó dúró tì ọ́.
Wo bá a bá ń pè àríwú èyí rí gbígbà fi ń dẹ́rù bọ lọ́rọ̀ ni o.
Bẹ́ẹ̀ ni o.
Kò sí tí ò ṣẹlẹ̀ sẹ́nìkan rí o. Ẹ dákun o, ẹ mọ̀kàn o.
Dákun dáríjì mi. Ṣé báwọn àgbà ló máa ń pa lówe pé ọmọ kékeré ò lè mẹ́kọ́ jẹ kó mọ̀ra lọ́wọ́. Dáríjì mi.
Kíni? Àní kí la gbọ́, kí ni tó ṣẹlẹ̀? Ọkàn ń pera rẹ lọ́mọ ọba ni, n ò rí wà ọlá kankan lára rẹ. Ìwọ àbálà rẹ.
Mòrónfólú, ọ̀rọ̀ Àlàbí aláya mẹ́fà tó ń sọ. Ọ̀rẹ́kùnrin mi ni nígbà tí mo wà lábẹ́ àwọn ìyá mi. Ojú tó sì ti mọ ni rí kò lè lóhùn ò mọ ni mọ́ tá a bá tún fojú kanra.
Níbi mo fẹ́ ọ lọ gángan ọ̀nà gan ló dé òun, ọ̀dà báwọn. Irun kún, asọ́fàyà, èròjà wèrè ti pè, igbó gan ló ní digbélé pawó. Kí ni? Àlàbí láláyà mẹ́fà. Ìdòwú nù ní láfẹ́ ń wá. Ọlálókè bodè. Ìwọ nìkan ni, ń tẹ́ ń ta fẹ́ tán.
Mòrónfólú.
Ó wá sì dìde ńlẹ̀.
Ọ̀ wá bá ń bẹ̀ kó mọ̀ lọ.
Kàn lọ. Ṣé wọn ò kìlọ̀ fún ọ tán? Ọyìn. Mo ní kó jáwọ́ nu gbogbo wà pálapàla tó ń wo ọkọ̀ náà ní gbọ́. Èmi lánàá, èmi lónìí. Ọmọ ọba ni mí o, ọmọ ọba ni mí o, kò wá tán bí. Òun nu.
Lẹ́nu rẹ̀ sí mi, Adúnní.
Bọ́bá tẹ̀gbọ́n mi náà ni yóò sì bínú náà nu.
Ìyá mi rọra.
Máa pé àparò. Ẹ máa rọra o. Rọra o, rọra o, rọra o. Rọra o. Rọra o, rọra o.
Ẹ ti débẹ̀, ẹ ti débẹ̀.
Rọra o, rọra o. Rọra káàbọ̀, rọra jókòó, jókòó, rọra fi díẹ̀ nílé báyìí.
Ẹ rọra ìyá lé orí.
Ifá ní lọ́dọ̀ yín mọ̀nà ni o, ọlọ́dọ̀ yín ni ọ̀nà wà.
Ìyá ńlé orí, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu olóyè wọn, ẹ sọ lẹ́pẹ́, ìṣù ọmọ sì jiná fún yín jẹ. Nígbà tí àwọn ń fa tí wọ́n gbé ọ̀pẹ̀lẹ̀ náà lẹ̀, ntí fa sọ fún wa ni wípé ààyè kábíyèsí ò gbọ́dọ̀ ṣòfò láéláé. Wọ́n wá ní títí tíyàwó kábíyèsí tó gbéṣẹ̀ títí tí ó fi sọ̀ láyọ̀, tí ọmọ tó bá bí ó fi dàgbà tí ó fi tó orí àpèrè ìjókòó sí, wọ́n ní ká yan adelé. Adelé tí a ní ayán ọ̀hún máa da fún ọ̀hún, Adéníkẹ́ ló mú.
Ẹ̀yin olóyè, àṣé bàbá kú àjẹran tó tẹ́rin. Àmọ́ tí mo gbà lérò ni pé Adéníkẹ́ mọ̀ kéré. Àtàrí àjànàkú ìṣẹ̀rù ọmọdé, ẹ ṣàánú mi. Ẹ mọ̀ pé òun náà nìmọ́lẹ̀ mi, òun náà ni mò ń fi ń ríran. Ẹ dákun.
Ifá ló wí bẹ́ẹ̀, kò sì mọ̀ pé tó bá ti sọ̀rọ̀ fáwa, àwa ìsèpò.
Ẹ kò burú. Ẹ̀yin Adéníkẹ́,
Ó yá mi.
ọkọ mi, ọ̀rọ̀ nìwọ náà ń gbọ́ yìí o. Yẹ̀rúre tọ̀nà ọ̀fà, ọmọ mọ́kà, ọmọ òbúdó aróbìlú ọjà, ọmọ aróná wọ̀ntí wọ̀ntí, ọmọ ataná mutí agogo lómi. Ọ̀rọ̀ nìwọ náà ń gbọ́ lẹ́nu àwọn olóyè wọn. Kí lè rò ọkàn rẹ?
Ìyá mi, ẹ̀yin olóye, ẹ bá dákun ẹ yọ̀ǹda mi. Ẹrù àgbálẹ̀rù yìí mi ò lè rù.
Wò ó, àwa ni gbẹ̀kẹ́ tí fọwọ́ ti lé.
Àwa sì lòṣùká ọ̀hún tá à ní jórí ọ̀tọ̀ débi pọ́rùn ọ̀wọ̀ ààbọ̀ sí.
Adéníkẹ́ ọkọ mi, n ò lè wá kùkùn ní joyè ilé bàbá rẹ̀ láéláé. Àwọn tó nílẹ̀ lùi ẹlẹ́dàá bàbá rẹ̀ wọ́n bọ̀ gbé. Àwọn olóyè tí láwọn fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀. Dákun ọkọ mi, dákun.
Ọmọ ọba sáàkì o. Ń bá lòdì ń bọ̀ lọ́rùn gẹ́gẹ́ yìí.
Mo sáré lọ kọ́ rẹ̀ mi lábà kejì ni.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó ọlọ́run.
Bàbá ẹ gbé wa ẹdẹ ní lọ́wọ́.
Mo yọ̀ǹda, mo yọ̀ǹda, mo yọ̀ǹda. Orí adé, mo yọ̀ǹda.
Bàbá, ẹ ṣé wàá máa lọ wájú, ẹ máa gbẹ́rù tẹ̀lé lẹ́yìn ni. Bẹ́ẹ̀ ni pé mo rágbàfin nù. Ẹ dákun.
Ọmọ sí o, ọ dàgbà o, orí ọkàn kè. Ọ ṣeun. Adéníkẹ́.
Ó bàbá, ṣé ò sí nǹkan bàbá?
Kò sí nǹkan kan. Ní kọ̀pẹ́ kò jìnnà yìí, wọ́n fohùn rẹ̀ kan wá lọ. Ọ gbọ́dọ̀ kọ́ o. Ṣùgbọ́n ọ ṣọ́ra. Torí alágẹmọ tí ń ṣe jẹ́jẹ́ ikú ń pa á.
Ó dáa, ìyá mi, ẹ̀yin olóyè, mo gbà láti.
Ọ̀kàrí ó jèrè ọmọ lọ́fà.
Ẹja ni.
Mo ti ṣe wàhálà púpọ̀ jù.
Ẹ ní sùúrù, ẹ wo ìwọ fi wọ́n lẹ̀.
Wọ́n fẹ́ sísí kù ni wọ́n sì ti fọ́ra mú ìtí ìjáde ẹ̀ tọ̀ wọ́n rí. Ìsọlé. Ìsọlé.
Èmi náà ti mọ̀ pé yọ́ rí ọ. Ṣùgbọ́n òkè òkú lòkú rè, bàbá ọmọ lọ́lọ́ ọmọ mo fi ní ojú àmọ́ relé. Nígbà tí wọ́n ti jẹ́ adélé nínú ìlú wa ní ìsìn, obìnrin ò lè wà níbì kan káwa tá a jóbìnrin ẹgbẹ́ rẹ̀ ká mọ̀ mọ́ gbádùn.
Ìyá mi, mo tiẹ̀ ní wọn bí ń léèrè ọ̀rọ̀ kan. Ó ṣe jẹ́ pé ní obìnrin wọn fi máa yí adelé tí wọn ò tiẹ̀ fi àwọ̀ ọkùnrin jẹ́.
Ó jowú lẹ́yìn ọkùnrin, irú rẹ̀ náà ń jowú láti kékeré rẹ̀ lọ. Àmọ́ ọ̀rọ̀ ọlọ́gbọ́n ló béèrè lọ́wọ́ mi, èmi náà sì dán ọ lóhùn. Sórí ní ayé ọjọ́ òun, ní ayé baba ńlá baba wa, táwa gangan tá àti ìgbọ̀njú, wọ́n ń pe ọkùnrin kan ní Adégbìtẹ́ nínú ìlú wa yìí. Wọ́n fi jẹ adélé ńgbà náà ní bá ń ṣe ní ìlú wa yìí báṣabàṣa, ń sàn dàlúrú. Ní àtìgbà náà wọ́n ti wá wò pé tá a bá ti ń fi obìnrin jẹ adélé nínú ìlú wa yìí, tó bá tiẹ̀ fẹ́ gbọ́wọ́kọ́wọ́, ìyá apá rẹ̀ ó ṣe é re.
Ìyá mi ó ẹ̀sẹ̀ wá yé mi ní báyìí.
Ọ̀kàrí ọ̀yà já máa lọ.
Ọ̀kàrí ó ṣoríire. Ọ̀yà sòsùkà sùkà. Ìyá mẹ́ lódò tí ń kàgbó alágbó wéré. Aláṣẹ ọ̀gánmùlẹ̀rú wẹ́ríwẹ́rí tí ń wẹ́rí ọmọ tó. Ìyá ń bẹ̀ lódò tí ń kàgbó alágbó wéré. Ewu nu ewu náà ìpawòdì, olórí ló kú oríire lónìí. Ìyá mi Ajíbọ́lá ọmọ ẹ̀dán, ìgbínlàbẹ̀ ní fi ń wẹ́rí ara rẹ̀ ní kùtùkùtù. Ẹ wo, ẹ wọlé síbẹ̀ ń kẹ́ ẹ tó lórí lára ṣe, èmi náà ń bọ̀ wá.
Ẹ má pẹ́ yìí.
Ìyá mi, ẹ ṣé o.
Adébọ́lá, Èyí ti di ọkọ mi tó dájókòó sí. Mo ibò ní òun ṣeré báwọn ẹgbẹ́ rẹ lọ ni. Kí ló wá dé?
Ìyá mi, n ò rí ìlẹ̀kẹ̀ mi mọ́ nínú ìyẹ̀wù yín.
Adébọ́lá ọmọ ọba, ó kúkú dàgbà, ó dépò bàbá rẹ̀, ó ṣe ń tẹ́gbẹ́ sí. Ìwọ àti ilẹ̀kẹ̀ yìí sá.
Ìyá mi, ẹ mọ̀ pé kì í tán lára ọmọ ọba kó mọ̀ kú dàńṣákì táwọn èèyàn ń wí.
Ọ̀dà olómi jẹ́ lẹ́bọ̀ múlẹ̀kẹ̀ rẹ wá. Ṣé tí n bá ti kó wá ṣó ti tán? Olóorí mi o, jẹ́ lọ kúlẹ̀kẹ̀ wá. Lẹ̀kẹ̀ mi. Sọ́tàn. Kárí ọkọ mi.
Adelé, Ifá kí ọ o. Ifá ló kú ẹ̀tọ́ ìlú, okú kó lè dáa. Mo kàn sí Ifá mọ́jú òru òní. Àsìkò ti tó kárẹ̀mọ́ goróyè bàbá rẹ̀.
Nǹkan tí ẹ̀ ń jẹ́ kó yé mi báyìí ni wípé àsìkò tó fún mi kí n fi orí oyè sílẹ̀ gẹ́gẹ́ bí adelé kí àrẹ̀mọ sì jọba.
Gẹ́gẹ́ bí Ifá ṣe wí nù, wọn lásìkò tó.
Elédùà ò máa ṣeun o. Bàbá mi ò ṣe tọ́ọ̀sù lọ́rùn. Àsìkò tó fún mi tí wọ́n yọjú gbogbo nǹkan tó wà níwájú mi, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ọlọ́kọ níní mi.
Ẹ ó sì wá ní síléyà.
Àṣẹ o.
Ò ní síléyà.
Ẹ bàbá, ìgbà wo wà ní?
Bó bá ti yá ọ ni, ìgbà tó bá yá ọ ni.
Ohun tó bá ti yá kàn ń pẹ́ mọ́ ẹ kí n mọ̀.
Adelé bíi bá ń kọ́. Nǹkan tó jẹ́ pé o gbọ́dọ̀ pe àwọn olóyè jọ sí ni tó sọ tó fẹ́ ṣe, tó sì jẹ́ kó yé wọn wípé ọ̀rọ̀ yìí o látẹnu Ifá ló ti jáde wá.
Ṣé nǹkan tẹ̀ ń sọ fún mi ni wípé kí n pe àwọn olóyè mi jọ?
Ó di dandan.
A ó jọ fi ọ̀rọ̀ ojú mi tó rò.
Ṣé fi kún lókun? Mo rí ọ̀nà o.
Bàbá wo, Ọ̀rúnmìlà ó gbé yín.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹ ṣeun, ẹ bá ń kílé o.
Ó.
Elédùà ó máa ṣeun o. Bàbá olóyè, ṣé ẹ bínú pé mo pè yín ní pé pàjáwìrì?
Kò sí tí mo lè máa ṣe lọ́wọ́ tó o bá ránṣẹ́ sí mi, òun pé ní Ṣọlá, mo gbọ́dọ̀ máa sáré bọ̀ ni.
Ẹ̀rín tí mò ń dunnú nígbà ẹ̀rín mi ń pọ̀ jù. Ẹ bá ń dúpẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Ifá sọ wípé àrẹ̀mọ yóò gorí oyè bàbá rẹ̀, yóò gorí ìtẹ́, èmi n ó sì forí oyè lẹ̀ gẹ́gẹ́ bí adelé.
Ìwọ náà sì wàá gbà. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Ọlọ́mọjọ́mọ ó gbọ́n o. Ọ̀ọ́ni lọ bí kankan, ọ̀ọ́ni tẹ̀ta, ìgbà yìí ìwọ lọ lò gbó kùtàkùtàkùtàkùtà.
Bàbá olóyè, tẹ́ ẹ sì mọ̀ ṣòro mi, tẹ́ ẹ mọ̀ wípé ilé obìnrin kì í pẹ́ ṣú.
Ilẹ̀ wo ni ń ṣú? Ńgbò la dáṣọ tá àrí lẹ̀ fi wọ́? Kò sígbà tá a dáṣọ tá àrí lẹ̀ fi wọ́, ilẹ̀ kankan ò ní sú ọ.
Kì í ṣe bí aṣọ obìnrin. Bàbá olóyè, wọ́n forí oyè lẹ̀ o.
Ọ̀ọ́ni rebi kan wọ́n fi ṣúṣú bọ̀ lójú torí pé òjò bẹ̀ẹ́ ni. Èmi sì ṣetán láti tú gbogbo àṣírí fún ọ. Àwọn bíi mẹ́rin kan wà ṣàǹkóṣàǹkó tí wọ́n fi hàn ọ́ tó ṣe pé ibẹ̀ ni àlùmọ́ọ́nì ilẹ̀ yìí wà. Tí mo bá ti mú ọ wọ àwọn yàrá mẹ́rin ṣàǹkóṣàǹkó tá à ń wí, ìwọ náà rí wípé kò yẹ kó rebi kan. Àwọn ìran bàbá rẹ ló ṣiṣẹ́ yìí lẹ̀, kò sì yẹ kí wọ́n gbègbè yẹn lọ torí pé òjò bẹ́ẹ̀. Ọ̀ọ́ni tẹ̀ta.
Ẹ̀rù ń bà mí, ẹ sì mọ̀ wípé ọmọ kékeré ni mí, n ò láyà kébùjẹ.
Ọ̀lẹ́mẹ̀ẹ́kẹ́ ni ẹni tí yóò bá jẹ gbọ̀ngbọ̀n yóò tilẹ̀kùn gbọ̀ngbọ̀n. Ọbẹ̀ ń bẹ́ ń bẹ̀ fún ọ, ìlábẹ̀ pọ̀.
Ẹni tí ó jẹ́ ìgbọ̀ngbọ̀n yóò tilẹ̀kùn gbọ̀ngbọ̀n.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ìyá wa, Tí mo láwọn ṣe rí lẹ́rí yẹn lọ. Ìgbà tí mo wá jí, ẹ̀rù bà mí. Mo wá wò pé ta ni mo lè lọ bá, torí kò yé mi. Ni mo ṣe wá rò pé kí n wá bá yín, torí kò sẹ́ni tó bá nǹkan kan dọ́dọ̀ yín tẹ̀ bá rí ojú ẹ̀ rí. Mo ṣe wá bá yín, ìyá wa, ẹ gbà mí.
Olórí, alátẹ́lá ìléwu o. Bí wọn bá sì ti ń lá irú àlá yìí, a jẹ́ pé ewu ń bẹ lóko ló ń gẹ́.
Ìyá wa, ẹ gbà mí, kí ni màá wá ṣe? Ṣàánú mi.
Kò wá sí ṣíṣe, kò sáì ṣe, àfi kẹ́ ẹ fìlú yìí lẹ̀ o.
Màá fi ìlú yìí sílẹ̀?
Bẹ́ẹ̀ ni, nítorí mọ́jà mọ̀sálà máa kíkanjú lógun. Akíkanjú tó bá mọ̀jà tí ó mọ̀ sá, irú wọn máa ń bógun lọ ni o.
Ìyá wa, ìlú tí wọ́n ti bí mi ó ní mo wá mọ̀ tí mo fẹ́ lọ bá, ìyá wa.
Alátẹ́lá tí ìbá ṣe ti àwọn alálẹ̀ àtòrí adé tí ó sùn lọ́rùn, ẹ bá mọ̀ ti ráṣìírí yìí. Ńbẹ̀ tí wàá rí, kò dìde ọ̀dọ̀ kẹ́ ẹ fìlú yìí lẹ́ẹ̀kẹ́ lọ́ọ́ rè ṣàtìpó nílùú òdì kejì. Olórí, ẹ mọ̀ ké. Lẹ́yìn òkùnkùn biribiri, ìmọ́lẹ̀ àtọ̀. Olórí.
Ìyá olóyè ọ̀tún kọ́.
Dékẹ́ Dékẹ́, sọ́ọ̀rí olóyè ọ̀tún tó béèrè, àwọn abánirẹ̀bẹ̀ mọ́ báyìí débẹ̀ lọ. Ọ̀gbọ́n táwọn àgbà kọ́ lórí ni wọ́n ní tó bá dáa tán tí ò ní burú fún ọ, torí ilé àṣẹ la wà. Wọ́n ní wọ́n nìkan ní ọkù yóò kù, wọ́n nìkan ń bí ọdẹ yìí, ó kù wọ́n kẹlẹ́dàá rẹ̀. Adékẹ́, wòyà yín wò dáadáa. Àwọn tá a tì ọ́ lẹ́yìn tá a ti mọ lójú rẹ̀, àwọn lọ gbọ́ ọmọ níjà kẹ́rù òkú níjà. Wòmí, a tì ọ́ lẹ́yìn, ojú òsì ní tì ọ́. Ṣùgbọ́n ìkìlọ̀ pàtàkì, ìkìlọ̀ tí wọ́n sì fún ọ yìí, wọ́n ní kankankan làrán fàdí tí o kọ́ ọwọ́ ọwọ́ òsì má ẹ̀ jẹun. O ti dúró dé èèwọ̀ lónìí, irúnmọlẹ̀ ti sọ́ dé èèwọ̀ fún ọ. Tó o bá ti dé èèwọ̀, kò sẹ́ni tí ó rí ọ mú. Ààrẹ ni tí ọ̀rọ̀ jọ mú, ó ṣe wọ̀. Dákun, tá a bá jí lóòrọ̀, téèyàn jí nílé ayé láàárọ̀, ta là kọ́ wárí fún?
Elédùà ni.
Ọ̀kárí ọmọ àgbà ni ọ́. Ọwọ́ àmọ́ bá a ṣe ń wárí fẹ́lẹ́dùà tá a wárí fún báyìí, ìyá rẹ ti dẹni tó ọmọ wárí fún o. Bẹ́ẹ̀ ni, ìyá rẹ ti dòòṣà kúnlẹ̀ bọ́, ó dẹni tó ọmọ wárí fún ọ lọ́mọ tẹ̀lé ọjí làárọ̀ báyìí. Ìyá mi o, dànsákì rẹ o, jẹ́ ń jí sówó o, jẹ́ ń jí sọ́mọ, jẹ́ ń jí sàìkú baálé ọ̀rọ̀. Tó o bá jí lóòrọ̀, tó o rántí wárí fún ìyá rẹ, o ti jèyè ìṣèyí ńlẹ́ ní. Ẹlẹ́ẹ̀kejì wàyí o, wo ní agbára ìdáadáa àwọn ìyá mi ò sọ̀rọ̀ ni mo fi àná dá yìí fẹ́ mi, èmi mo lè yí ìyá yìí ẹ̀ṣẹ̀ mi tó ọmọ wa. Àwọn ìyá mi ti pèsè ilé agbára tiẹ̀ sílẹ̀.
Ẹ ṣeun ìyá.
Wò mí, sọ̀rí ilé agbára tiẹ̀, adá ìkẹyìn ayé, adá síbẹ̀. Ìkẹyìn ayé tí wọ́n máa gbé ní sí ilé ilé téèyàn wọ̀ sùn nígbẹ̀yìn, èyí ń tán mọ̀ ń pọ́ sí. Ọ̀run mẹ́ta mẹ́ta lọ́mọ ilé agbára rẹ̀. Bọ́ ọ bá sì fẹ́ lọ, ọ gbọ́dọ̀ jí ó bá run lórí rẹ o. Bórí rẹ ṣe wà yìí gan-an lọ́mọ rẹ bẹ̀. Ọ wà tẹ́ra rẹ bẹ̀ bí òkú. Èyí ni pé gbogbo ọ̀tá tí ò ṣetán láti wáyé fún, gbogbo ọ̀tá tó lòun ò fọ́ tí ọ̀ lẹ́yìn nígbà tá a ṣe fọ́ ti lé ìkúlẹ̀kùn tàkùn ikú ni yóò máa kú léra wọn ni. Gbogbo tó bá sì wọ bèrè ń bẹ̀, àṣẹ́gun ni. Tó láṣẹ ẹnu ọ̀ká, ẹnu ọ̀ká nígbè o, àṣẹ ẹnu kọ̀lọ̀kọ̀lọ̀, ẹnu kọ̀lọ̀kọ̀lọ̀ níwà. Àgbà wa sọ fún mi pé igbó ńlá ni mo dé, mo gbóhùn alágbogbo, ọ̀nà ńlá ni mo dé, mo gbóhùn alùsẹ̀kẹ̀rẹ̀. Èmi gbóhùn alùsẹ̀kẹ̀rẹ̀ tó mo gbóhùn àwọn àgbà mẹ́fà lórí igi ìwàfà mẹ́fà. Mo ní kí làwọn àgbà ṣe? Wọn náà wọ́n fi sun èsì pẹ̀lá nítorí ìtẹ̀, nítorí ìwọ ni o Adéníkẹ̀. Wọ́n ní wọ́n tún kúkú òjijì mọ́.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni, Àṣẹ ẹnu ọ̀ká bá ẹnu ọ̀ká nígbé, àṣẹ ẹnu kọ̀lọ̀kọ̀lọ̀ ẹnu kọ̀lọ̀kọ̀lọ̀ níwà lẹ́tọ̀ nílọ pẹ́ itọ́ ò ní balẹ̀ kọ́ padà sẹ́nu mọ́. Ìwọ borí ọ̀tá ọ̀rẹ́yìn òdì ọgbò gbogbogbò olúgbógbó tirigbó.
Àṣẹ. Àṣẹ.
Ọgbò gbogbo olúgbògbò tirigbò ìgbó tọmọ ewu gbó tó fọ́ pàwùrà yìí ọlọ́gbò ikú rẹ o kò ṣàìdórí ẹlòmíì, àrùn rẹ kò ṣàìdórí ẹlòmíì.
Àṣẹ. Ìyá mi, ẹ kò rọ̀ o.
Bẹ́ńkẹ̀ o ọkọ mi, ọmọ aládé, ó yẹ̀rú rẹ, ọ̀nà ọ̀fà, ọmọ mọ́ta, ọmọ òbúdó aróbìlú ọjà, ọmọ aróná wọ̀ntí wọ̀ntí ọkọ mi, ọmọ atanámu tí agogo, ọmọ alọ́nà ládà, ẹ̀jẹ̀ ọkọ mi ọmọ aládé, ò ní tójú ilẹ̀ mọ́lẹ̀ o, asán ni mo ò ní sọ ọmú o, ò ní bọ́wọ́ ọ̀ka o, bóun ti ń tọ́jú mi, ọmọ ọ̀tọ́jú rẹ jù bẹ́ẹ̀ lọ, ọkùnrin ọ̀tọ́jú rẹ.
Ó ìyá mi, ẹ jíire bí? Èmi nù. Ẹsẹ̀ ẹsẹ̀ àṣẹ. Àṣẹ ìyá mi, àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Ẹ̀jẹ̀ ọkọ mi,
Ẹ oúnjẹ dáa, àbí ìyá mi ò ní jẹun ni?
mo jẹ́rìí rẹ, bẹ́ẹ̀ tí ẹ rí.
Ọmọ mi ní. Ẹ dákun, mo gbàgbé, mo gbàgbé. Ṣé ìyá mi ò ní sọwọ́ ni?
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ yanjú rẹ.
Ìyá mi, ìyá mi, oúnjẹ
Irú oúnjẹ wo ni ná?
iyán òrọ̀ ni.
Ọ̀dà báyìí, ìyẹn náà mo sì jẹ lọ́sàn-án àná.
Ìyá mi, láti mo mọ̀ pé àyò yín niyán, ẹ dákun ẹ mú bínú sí mi.
Èrè ọkọ mi, ọ̀dà, òun sì fìfẹ́ jẹ.
Ẹ ṣeun ìyá mi.
Káàrẹ̀ ọkọ mi.
Ó yá, ẹ gbé fún mi. Ìyá mi, ẹ sọ. Ẹ̀rọ. Ó yá.
Yóò dáa fún ọ, ò ní ṣìṣe láyé rẹ̀. Wo ntọ́ fẹ́ lọ́ọ́ máa jẹ òní jẹ ntọ́ rí.
Àṣẹ ìyá mi.
Káàrẹ̀ ọkọ mi, eré mi, ọbẹ̀ yìí dùn,
Ẹ ṣeun ìyá mi.
èsè ló ṣe o. Káàrẹ̀ ọkọ mi,
Ẹ̀mí rẹ̀ ìyá mi.
ṣe ó ṣoríire o, yóò yẹ o, kò ní yẹ̀ ẹ́ lẹ̀ fún ọ, ọwọ́ ọ̀kà ò ní tì ọ́, ò ní bọ́wọ̀.
Àṣẹ. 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 Ẹ́ èmi ló dé o, kí ilẹ̀ tún wá.
Adélé, bàtà rẹ̀ ń ro kanlákanlá, eégún rẹ̀ sì wẹ̀wù àṣejù, ó tún mọ́rẹ́ lọ́wọ́. Èèyàn tó wẹ̀wù àpọ́nlé bí ọ̀tí ẹ̀ ju esin lọ, tajà tẹran ní ọmọ pọ́nlé, ó tó gẹ́.
Ó tó gẹ́, ẹ ó tó gẹ́ alúbàtẹ́ ìdání ó tó gẹ́. Ẹ wọ́n sọ fún láìláà ọ̀gbọ́n ní láfikó. Bẹ́ẹ̀ wọ́n sì sọ fún ikàn náà gbàlẹ̀ wẹ̀wẹ̀ ẹ̀jẹ̀ ẹ̀gbọ́. Ńgbà tẹni tó nílùú bá fi dà sèlú, kí àwọn ogun arọ́fẹ́ gún àlè lórí. Ńgbà wo làwọn òjò igbó onídìí nǹkan ètùtù kó tó wá dàbà gbogbo òlu ti pinnu àti fẹnu kò.
Adelé, ọba tó jẹ tó fi yàn lọ́lẹ̀, ó kọrò ní parẹ́ láéláé o. Ọba tó sì jẹ tìlú ń sá kíjo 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 kíjo, ó kọrò náà ní tọ́nù ìwé ìtàn. Gbogbo ìlú àtọyún inú àtàṣẹ́ẹ̀bí àti gbogbo àwọn olóyè pátápátá àti fẹnukò, wọ́n làwọn fún yín ní ọjọ́ 7 kàbí kúrò lórí àpèrè. Bí bẹ́ẹ̀ kọ́, ń tẹ̀ wá lẹ́yìn èṣù kọ, ẹ̀ rí lẹ́yìn ewùrà. Ntí ìlú ní awí fún yín nù.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe rí nù.
Ẹ mú ẹ tẹ̀ mọ́lẹ̀, ẹja bí òjijì lẹ pé ni. Ẹ̀yin olóye, a kì í gbàkàtà lọ́wọ́ akitì. Ẹ jẹ́ mú ẹnì kan máa gbálé bàbá ọmọ lọ́wọ́ ọmọ bí. Ẹ wá wò mí ire o. Bí ẹ bá ń wọ́ba kiri, ẹ má wulẹ̀ dára yín láàmú. Èmi ọba náà rèé. Bẹ́ẹ̀ kọ̀, bẹ́ẹ̀ náà mú mi wọ̀ lófì. Wọ́n wọ̀ lófì fún ara mi tí nkẹ̀kẹ́ kò sì ní mí mi.
Ah! Mo gbẹ́ o! Mo gbẹ́! Yẹ́! Ah! Mo pọ̀! Ah! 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 Ah!
Olórí.
Yé! Ah! Adébọ́lá, Adébọ́lá, dìde dìde. Adébọ́lá, dìde, jẹ́ àmà lọ. Ìyá mi, kí ló dé? Ah, kò sí nǹkan kan. Jẹ́ àmà lọ. Jẹ́ àmà lọ. Máa bọ̀.
Olúwa mi o, Olúwa mi o.
Káàbọ̀, ó káre.
Olúwa mi o, bàbá, gbogbo ìlú yìí láti wá fínífíní, ààrẹ kó tó jáde jẹ́ o.
Ṣé
Kódà gan-an àwa délé bàbá rẹ̀ ààrẹ.
ẹ rí olórí, ẹ sì rí àrẹ̀mọ? Ó ti tán.
Mo sì sọ ọ́, mo ké tó o, mo ní mi ò nẹ́mi gbogbo wàhálà yìí.
Ọkàn balẹ̀, kò sí ndí mi kan tó lè mì ọ́, ó ti lọ́nu.
Ó sì dá ọ lójú pé gbogbo inú ìlú yìí ló wá, òòró lórí àtàrẹ mọ́.
Olúwa mi, mo wà pọ̀ fún yín bí gbogbo ìlú pátápátá la ti wá ààrẹ wọn.
Ṣé o mọ̀ pé ògùn ló gbé dání o? Ṣé o mọ̀ pé ògùn ló gbé dání o? Ó yá, mọ́ ọ lọ. Mọ́ lọ dọ̀ àyòkù ẹ̀. Kò séwu.
Bàbá olóyè,
A ní ò séwu, kó fọkàn ẹ balẹ̀. Mímí kan ò lè mì ọ́, ọtí mọ́ yẹ ìjẹ náà. Ìwọ nà, ìwọ ń pápá, ìwọ nà, òmòye yìí jẹ, ìwọ nà, ìwọ ń pápá, ìwọ
mímí kò ẹ bàbá olóyè, bàbá olóyè, ẹ ní kí n nígbẹ́kẹ̀lé nù yín.
Nígbẹ̀kẹ̀lé inú mi, ó ti jẹ yìí, ó ti jẹ náà, ó ti jẹ.
Mo ti jẹ yìí, mo ti jẹ náà.
Ìyá mi rẹ̀ ń kọ́,
Ìyá mi wà.
bá mi rẹ̀ náà ń kọ́.
Bá mi ń bẹ ń lé.
Mo ti gbọ́ pé ó ní ẹ̀gbọ́n rẹ̀ lọ sí ìrìn àjò.
Tá sọ̀rọ̀. Ẹ̀gbọ́n mi ò lọ rìn àjò, oko wájú lẹ̀gbọ́n mi lọ.
Ọ̀dà àbáwọn àmọ́ Àdùkẹ́. Ó sì á jẹ́ pé bá a bá rí ọ lẹ́ẹ̀kan ọdún ayípo.
Ẹbí wa kọ́, ajá àjò ni ò jẹ́. Kí n tó lọ oko wájú, yín bá mọ̀ mi ṣiṣẹ́ ń lé. Àti pé ṣé ẹ rí gbogbo sẹ́nu ọjọ́ mẹ́ta ìtẹ̀ ti pọ̀ jù, ẹ dákun ẹ má bínú.
Èèyàn tí ẹ bínú ẹ tí máa bínú tí wọ́n ní wàá bínú sí. N ò lè bínú sí ọ. Àṣà mọ̀ pé èmi náà ni àbí Lákúnlé ìwọ rèé Àdùkẹ́ ẹ lọ́kàn ní mọ́sálẹ́ rí ọ náà ni àbí àsá sọ̀rọ̀ á sì kíra wa.
Ó dáa, ó dáa báwọn. Bẹ́ẹ̀ ni, ó dáa. Ẹ wò, á máa yá àjọ mi. Ẹ jẹ́ máa lọ lé.
O ti lọ́nu ọba tó di ọjọ́ rọ̀ á tún yọjú sí ọ.
Mò ń lọ lé nù. Ẹ ṣé.
Àdùkẹ́ mi ó ṣoríire o ilẹ̀ bá kíyà mi rẹ̀ ń lò àti bá mi náà.
Ayin.
Àdùkẹ́, o ti ń padà nu.
Bẹ́ẹ̀ ni.
Mo padà, èmi ṣe bó ṣe ní bàmí délé sinmi délé kán lè mọ̀ padà lọkùnrin. Mo ṣe bó tẹ̀lé adélé wa ni.
Bó ní ṣe bá yín délé? Yín lè bá yín délé. Yín lè bá yín délé o.
Ọmọ pójú ìra rẹ̀ wà kọ́ mọ́ gbé. Ìwọ lórí bí òdòdó padò yìí.
Ẹ ṣeun.
Kò burú. A tún máa rí ọ.
Bá kí n wá yá máa lọ
Àdùkẹ́ Àdùkẹ́ yìí. Àdùkẹ́ o.
yá lọ àbúrò rẹ mo sì yẹn kàn.
Bó wà ní tẹ́ ìtìjọ́ sọ̀rọ̀ dáadáa.
A sọ̀rọ̀ àmọ́ kí dáadáa
Tẹ́ ì sọ̀rọ̀ ọ̀rọ̀ sì gúnlẹ̀.
ó yẹ kó mọ̀
Irú ọmọ yẹn gbọ́dọ̀ bọ́ máa lọ o.
láíláí.
Ọba bọ́ máa lọ ọmọ ló kù.
Bá kí n wá bá kí n wá.
Ọ̀gá.
Bàbá ẹni ṣó. Má ṣubú o.
Rọra ṣe wọ́n o.
Má ṣubú.
Ọ̀tún Adélé.
Sàn gbá lẹ́nu ẹ̀. Adélé ni ta ni? Ọ rí pé kábíyèsí nù. Ṣé kábíyèsí kù? Ọ̀rọ̀ adé lórí ẹ̀.
Ẹ̀yin lẹ ní kí àwọn jàǹdùkú wá tì ń jáde nínú ilé. Ẹ pa mí ni.
Ọmọ nǹkan tá a fẹ́ kó ṣe. A fẹ́ kó o mú wa lọ sí ibi tí ìṣúra ìlú yìí wà. A sì mọ̀ wípé ìwọ nìkan ló kù lágbà tó mọ̀ bẹ̀. Kó o mú wa lọ nísìnyí bó bá fẹ́ràn ara ẹ̀.
Ọ̀tún ọ̀tún ọmọ pé wọn gbọ́dọ̀ mú ọba tí í ṣe ọba tó gorí ìtẹ́ lọ́nà òtítọ́
Wọn ò gbọ́dọ̀ mú lọ, pàápàá jùlọ obìnrin adelé ká mú wọlé.
Gbẹgbẹgbẹgbẹ, àní kì í sọ bí máa ló ti dọkùnrin, àwa ti sọ́dọ̀ ọba, ọba ni wàdé lórí ẹ̀.
Wọ́n bá jẹ́ báwọn, èmi ò lè kó bára mi, wọn lọ.
Bàbá,
Bàbá, ó yẹ padà sẹ́yìn.
ẹ rọra ṣe wọ́n, ẹ rọra ṣe wọ́n.
Ọ̀yà ọ̀yà jáde ọ̀yà.
Ẹni a bá fẹ́ gba nǹkan lọ́wọ́ rẹ̀, a mọ̀ ń ṣe jẹ́jẹ́ ni.
Wọ́n lọ, wọ́n lọ, pẹ̀lẹ́pẹ̀lẹ́ wọ́n lọ, wọn lọ, wọ́n lọ.
Ojúbọ̀rọ̀ káàfi gbọmọ lọ́wọ́ èkùrọ́. Ojúbọ̀rọ̀ káàfi gbọmọ lọ́wọ́ èkùrọ́. Níṣọ́ ojúbọ̀rọ̀ káàfi gbọmọ lọ́wọ́ èkùrọ́.
Ibẹ̀ náà sáà là ń lọ yìí.
Kíní yóò fẹ́ kò fẹ́ bá a fọwọ́ sùn.
Ọ̀tún kábíyèsí, ẹ mọ̀ pé nǹkan tí mo wá ṣe yìí ó lòdì sí ọ̀rọ̀ alálẹ̀ wa o. Ibẹ̀ náà ládé yìí, yàrá àsúra àlúrè ibẹ̀ yàyín
Kó o sì máa tàn wá níbi tẹ́mi ń gbà kọjá tó ṣe pé mo kẹ̀rà ń sọ fún pagẹrẹjẹ tẹ́ ẹ tó mọ̀ lọ wá ń pè ní ibi ìṣúra fún wa.
sí ẹ, ọmọdé sí ẹ,
Ṣé o rọ́wọ́ mi? Ṣé o rí ọwọ́ mi? Ó yá jẹ́wọ́ ń sìn ṣé bẹ́ẹ̀ rèé?
èmi lọ́ọ́ fìbọn dẹ́rù sí ẹ, yàyín ni. Lẹ́yìn èmi àtọba tó jẹ lánàá àtàwọn ọba tó ti jẹ ńgbà mo wà nílé ayé, kò tún sẹ́ni tó mọ ilé ìṣúra yìí. Èmi nìkan ni mo sọ bẹ́ẹ̀.
Bó bá wá jẹ́ bẹ́ẹ̀, ọ dúró dè mí ní àyìn, ń wọnú yẹ̀wù lọ kí n lọ wò ó ojú òótọ́ ni àbí irọ́ ni.
Ó yá, ó ti yá.
Àbí bó o.
Bóò ni ó ṣe wọ̀ ọ́?
Báwo ní í ṣe wọbẹ̀?
Ọkàn lẹ́ẹ̀mẹ́ta, ọba ti kàn lẹ́ẹ̀mẹ́ta wọlé.
Ó tún rò wọ nìkan méjì yòókù ọ wọlé.
Ń bí òtútù bá mi.
Kan lẹ̀kùn méjì kó wọlé.
Ó mọ̀ sí lóòótọ́. Yéè! Ajé o! Olóyè ọ̀tún, ojú mi rí nǹkan tí ò rí rí o, ajé sọ ọ́ lẹ̀ sí àyè.
Ó ti dá, ó ti dá ngbà.
Ọ̀tún, ẹ ṣáà ti rí nǹkan tẹ̀ ṣẹ́jẹ̀ mọ́ ọ lọ.
Ẹ́ a ti rí i. Ẹ máa lọ, máa lọ lálàáfíà.
Àmọ́ o, àmọ́ o, ọ̀tún, ọ̀tún, ọ̀tún tó.
Àmọ́ kí n tó ní. Àní ọmọ bá tiẹ̀ lọ. Kábíyèsí, kábíyèsí, ẹ mọ̀ ń bọ̀.
Táyìnbọn, bàbá olóyè, ta ló ní ẹ pa?
Ọ̀gbọ́n nǹkan ọ̀kéwe kí n mọ́ pa kíni. Bí wọn bá pa bó bẹ́ẹ̀ dé gbòòrò tán, gbogbo ohun tójú ẹ̀ rí ní oró kò ní já ṣìírí mọ́.
A sì rí òun sọ.
Jà lọ lé ọjà rẹ, òye tó ń lé. Ọ tó dúró.
Pàrékèrèké ìdí ọ̀wẹ́lẹ̀ o, a ló fọ̀rọ̀ lẹ́lẹ́nu bí ẹ̀rú kọ́ oko, lè sí fọ̀rọ̀ lẹ́lẹ́nu bí ẹ̀rú kọ́ oko, pàrékèrèké.
Mákinwá.
Bóòní wọ́n ló ní kí n pàdé rẹ̀ ní.
Bẹ́ẹ̀ ni.
Ṣé o sí nǹkan kan?
Mákinwá kò lè, mo lọ́rọ̀ kan tí mo fẹ́ bọ̀ sọ ni.
Mò ń gbọ́.
Mákinwá, bóyá lo mọ̀ wípé ọ̀tọ̀ ni títọ́lú, ọ̀tọ̀ ni títọ́lú wò, ọ̀tọ̀ ni títẹ̀tẹ̀ òpópó láàrin ewébẹ̀ oko. Mákinwá, mo nífẹ̀ẹ́ rẹ̀. Mákinwá, mo fẹ́ kí n ṣe aya ní ilé rẹ̀. Mo fẹ́ fi ọ́ sọkọ, mo fẹ́ fi ọ́ sọkọ adé orí mi Mákinwá.
Àdùkẹ́, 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 já mi bẹ́ẹ̀. Wọ́n á ní kàtìkàtì tó ń sọ lẹ́nu yìí. Ẹ já sinmi pálapàla o. Lákúnlé ńkọ́? Ọ̀rẹ́ mi nù mí ni, ẹbọ́ lọ́rọ̀ rẹ ni.
Èmi àti Lákúnlé àjọ láwùrọ̀ àjọ sọ.
Kò sí nǹkan kan tí ń bẹ láàrin èmi àti Lákúnlé. Bí Lákúnlé bá rí mi, yóò ní mọ́ mi kan yín ní bẹ́ẹ̀ lé, yóò ní bàá mi kan yín ní bẹ́ẹ̀ lé. Kò sí nǹkan kan láàrin èmi àti Lákúnlé, wàláì.
Kì í ṣe pé mi náà ò nífẹ̀ẹ́ rẹ̀, àmọ́ ẹ̀rù ní ń bà mí. Ṣé o mọ̀, èmi àti Lákúnlé a ti fi ọ̀rẹ́ ṣèmùlẹ̀, a sì ti fòyà dífá aláìní túká. Àmọ́ ńgbà tó wá níwà àti Lákúnlé ò lọ́rọ̀ ọ̀fẹ́ kankan yìí.
Pín kò sọ̀rọ̀ àsọtì kankan láàrin wa. Mo nífẹ̀ẹ́ rẹ̀, dákun.
Èmi náà gbà láti fẹ́ ọ, mo ṣetán láti ṣe tiẹ̀. Mo fẹ́ràn rẹ.
Mo nífẹ̀ẹ́ rẹ pọ̀.
Mo fẹ́ràn rẹ.
Mo nífẹ̀ẹ́ rẹ.
Ọdún àbá ẹlẹ́pọ̀ ẹlẹ́pọ̀ padà bẹ́ẹ̀ sí.
Lákúnlé, ọ̀rọ̀ orí bò ṣe ń rò.
Ní ọ̀rẹ́ mi, Mákinwá, ọ̀dàlẹ̀ ni ọ́, ọ̀dàlẹ̀ ni ọ́. Tájọ́ ń jẹ, tájọ́ ń mu, tájọ́ ń wọṣọ kan náà. Mákinwá, ìwọ.
Wò Lákúnlé, má sọ̀rọ̀ lọ, má sọ̀ndà láìdí lórí ọ̀rọ̀ yìí o. Àdùká ni ojú ọ̀sán tẹnu rẹ o.
Àdùká gbọ́.
Kí ni ibẹ̀ láàrin wa? Dáhùn, kí ni ibẹ̀ láàrin wa?
Ọlọ́run ọ̀lọ́rọ̀ àjọsọ àbí kí ni?
Àlọ́rọ̀. Mákinwá, ṣé ìwọ ọmọ pé mi àti Àdùkẹ́ àjọlẹ̀pọ̀ ṣé wọ́n máa ń wọ̀ ọmọ? Tó máa lọ ọmọ ọlọ́mọ ni ìwọ ti lulẹ̀. Ó ti lulẹ̀. Ó ti èmi lulẹ̀. Èmi. Èmi.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Wọ́n fi lẹ̀ jẹ́
Ẹ dákun, ẹ dákun. Lákúnlé, Lákúnlé yóò mọ̀ dá Lákúnlé. Lákúnlé yóò mọ̀ dá.
Kí ló ṣẹlẹ̀ ní àyìn?
Abẹ́rẹ́ yín burú ni.
Nínú ìlú tó náà ba tó níjòyè Tádé nìkan iṣẹ́ aláyé wà láàfin, ẹ wá ń bára yín jà, àwọn yìí ti burú.
Kò rí bẹ́ẹ̀ o.
Dákẹ́ ẹnu ẹ, nígbà tẹ bá dọ́dọ̀ kábíyèsí láàfin ẹ ló máa rojú ẹnu yín.
Orí rẹ burú, orí ẹ burú.
Níbo? Níbo?
Tẹ bá dáàfin ẹ lọ bá dé.
Ọmọ ìkó bá mi.
Kábíyèsí, àṣé lóòótọ́ ni pẹ́ni ebi ò parí ò lè mọ iye ayọ̀, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, ẹni àìsàn ò bá kò lè mọyì àlàáfíà. Atẹ́gùn àlàáfíà wa ń fẹ́ sèmi náà láàrin ìlú. Kódà kò síṣẹ́ tí mo náwó sí báyìí pé kí wọ́n ṣe fún mi, tìbẹ̀rù tójó ni wọ́n fi ń ṣe fún mi láì mí wò.
Kò lè ṣe kó mọ̀ rí bẹ́ẹ̀ nígbà tó o ti rìn mẹ́mí ọba Adéníkẹ́, gbogbo ohun tí o bá fọwọ́ pa dídùn ni ó mọ̀ dùn.
Sọrí o.
Ọ̀rẹ́ mi.
Ọba o.
Wọn ò wá pitú kan fún ọ lónìí. Olórí ẹ̀ṣọ́, ó mọ̀ kà mí lónìí. Olórí ẹ̀ṣọ́, ibo ló wá wà? Ó dáa náà, àwọn olórí ibú tẹ ní wọ́n ń jà tẹ́ ẹ tì mọ́ túbú wà ń kó wọn wá. Síra síra síra. Ọ̀rẹ́ mi o.
Ó mà ti ẹ̀ mọ́ rìn o.
Ọmọ orin ó rárá.
Yé yé kábíyèsí Olúwa mi.
Ò ṣe wá tí wọ́n bá àwọn ọlọ́ra tí wọ́n náà. Ǹlẹ́ o, arẹwà ló wà yìí, arẹwà tó rẹwà ju èmi gan-an ọba Adénìkẹ́ lọ. Ṣebí torí ó rẹwà lóbìnrin lọkùnrin ṣe ń jà nítorí rẹ̀. Ìmú tún gbómi lẹ́nu.
Ẹ dákun, ẹ má bínú kábíyèsí, ẹ dákun.
Bá a mú lọ kó lọ yọ̀dà.
Kábíyèsí, kábíyèsí, ẹ dákun torí Ọlọ́run, kábíyèsí, ẹ dákun.
Olúwa mi, ntẹ́bi ni wọ́n yọjú arábìnrin yìí, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ yìí gan-an lọ́yẹ̀ kan yọjú ẹ̀ olóńdà mi.
Ẹ̀ẹ́, ó mọ sọ̀rọ̀, ọ̀rọ̀ tó sì sọ ń sì dáa o. Ṣé wọn lọ́kọ mi ní bí wọ́n sì ṣe ìdájọ́ mi náà? Ọ̀dà olórí ẹ̀sọ́
Olúwa mi o.
Bá a mú lọ, àwọn ọ̀rẹ́ ń yọ jáde síta.
Kẹ̀sì kìlà.
Olúwa mi, ẹ dákun, ẹ ń sọmọ. Olúwa mi ń sọmọ.
Àbí wọ́n nọ́rọ̀?
Olúwa mi, èmi ọlọ́rọ̀ kankan tí mo fẹ́ sọ ju pé kẹ́ jẹ́ kí n padà sí ibùgbé mi torí àwọn èèyàn mi.
Ẹ kí wọ́n mọ relé, ó sì relé, àmọ́ kó o tó lọ o, ẹ bá mú lọ, ẹ bá ń gbèsè sí rẹ̀. Ṣebí torí ẹsẹ̀ rẹ méjèèjì mo fi ń rìn lọmọbìnrin ṣe ń rí ọ, tó sì ń pè wọ́n, tó sì ń jẹ́ ọ, bó bá di ẹlẹ́sẹ̀ kan àbọ̀, wọn ò ní lé ọ pè mọ́ níbi tí mi Adénìkẹ́ ọba tí mi ò rọ́kọ. Ó yá, bá ń kó wọn lọ. Ọ̀rẹ́ mi.
Kábíyèsí.
Àbí bí mo ṣe dájọ́ òun ò dá mi.
Adẹ́nìkẹ́ o, níjọ́ ajá bá gbóni bí ajá gbáko, ọ̀wàwà kéńgbé ọdẹ ti lé mọ̀. Abiyamọ kì í bí wọn ti ẹ̀kọ́ má bọ̀já sí i.
Bẹ́ẹ̀ni.
Ibikíbi tó o bá wà, àwọn nípìn pẹ̀lú rẹ lónìí o. Kàkà àwọn òǹpàlà fi ṣẹ́gun ẹ̀kọ́ gidi. Kọ́fà wo ọmọ bá ọ níbikíbi tó o bá wà. Mo tún yín lẹ̀.
Tòó ní tolúwo tùfẹ́ tó jùgbọ̀nà bí tó bá kúnnú gbẹ́ni tó tù ò lè gbé mu ló dífá fún arúgbó abẹ́yìn kẹ̀kẹ́ tí ń rọjò jìgbó mẹ́kùn tí ń lọ rèé tàfà tí ń lọ rèé tàṣẹ. Adẹ́nìkẹ́ o, Adẹ́nìkẹ́ o, Adẹ́nìkẹ́ o, tá a bá pòkún pópa láyè ní dáhùn. Adẹ́nìkẹ́ o.
Ajímọ̀rọ̀rọ̀ àwọn ọdẹ ẹlẹ́pọ̀ alákùgbò àwọn òde ìdọ̀kùn òféèfé ajíkọ̀tòtò ọ̀run ó jẹ́ fún Ọ̀rúnmìlà nígbà tí bàbá ń ròde ọ̀tá. Arúgbó ayé o, arúgbó ayé o, arúgbó ayé o.
Ọ̀pá kan kì í párọ̀kú, ẹrẹ̀ kì í bọ́.
Adéníkẹ́ o, Adéníkẹ́ o, Adéníkẹ́ o, òdìfà abúrẹ́sẹ́sẹ́ ló ti dáná lára, òdìfà abúrẹ́sẹ́sẹ́ jèrò ti dáná jèrò, òdìfà abúrẹ́sẹ́sẹ́ ọwọ́rẹ̀gùn àga ti dáná ọwọ́rẹ̀gùn àga, àtàlára àtàjèrò àti ọwọ́rẹ̀gùn àga ọmọ bíbí náà àgbọ̀n mi règùn ni wọ́n ṣe. Wọ́n gbọ́ o, ọ̀pá ajá ní sí ẹja lẹ́nu, ọ̀pá eku ní sí eku lẹ́nu, ó tó gbọ́dọ̀ mímọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, kọ́pọ̀ ẹjọ́ sí ọ lẹ́nu, kọ́pọ̀ eku ó sí ọ lẹ́nu, bẹ́ẹ̀ mo sọ.
Ìjọ tó bá pẹ́gún lẹ́gún jẹ́, ìjọ tí a bá pẹ́ òrò lóró fọ́hùn, ìjọ tí a bá pẹ́ ológbò jìdí nínú, wọ́n ní àyíká ọdọ́ kì í pọ́dọ́, bẹ́ẹ̀ ni àyíká ọlọ́ kì í pọ́lọ́, àyíká jímẹ̀rẹ̀ kì í pa jímẹ̀rẹ̀. Adẹ́nìkẹ́ o, Adẹ́nìkẹ́ o, Adẹ́nìkẹ́ o, ilẹ̀ pẹ́rẹ́gẹ́dẹ́, ilẹ̀, ilẹ̀ pẹ́rẹ́gẹ́dẹ́, ilẹ̀.
Adékẹ́ o, Adékẹ́ o, òkú ajá kì í gbò, bẹ́ẹ̀ ni òkú àgbò kì í kàn, ìràwọ̀ tó bá ṣubú lodò, Adẹ́nìkẹ́ o, ó di dandan kó ṣègbè ni. Bọ́ọ̀bá bá péjọ apá tòlótòló, bẹ́ẹ̀ bí sì bá pé kó apá tìyẹ̀tìyẹ̀, àwọn àdìgbò kan ní tògìrì tògìrì níṣe, èmi Adénìkẹ́ ní kí n rẹ́ nìyí o.
Bàbá.
Ọrùn àwọ̀ ọkùnrin kúkúrú tí ń bẹ lórí ọ̀run, àjàgàmọ́ àwọ̀ ọkùnrin fàkíà tí ń bẹ lótùfẹ̀. Ó yá ẹgbà nàìká.
Ọ̀pá ikú ní rínú eku, ọ̀pá ìjà ní rínú ẹja, bí àìní bá gbàdọ̀ mi, àjọ sì máa rínú ara wọn.
N ò ní torí ọmọ ọlọ́mọ torí ibòmí gbóná, n ò ní rìnrìn àrè lọ fẹsẹ̀ jákùn, n ò ní torí pàǹlà ká kí n fẹsẹ̀ mi rìn lọ rí bọ́lọ́hún. Ibi aṣẹ́dẹ̀ yọ̀ọ́dà.
Alòlágbo, aṣálóògùn, atálọ́fà òru, ayẹlọ́nà.
Ó dúró digbí, ṣé kí n wá para mi ni ìdí nù tá a fi wá o.
Mo kí yín o ẹ̀yin awo.
Àwo jẹ́ o.
Mo sì kẹ́yìn ìjòyè. Ẹ kú ẹ̀tọ́ ìlú, ẹ kú kó lè dáa. Ọ̀rọ̀ adelé tó tojú sú yìí, ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ rẹ̀ kò tóun àálọ̀dá mọ́. Ṣùgbọ́n ẹ mójúkọ rẹ̀ ní ojú òpó rẹ̀. Tó bá jẹ́ pé ẹ mójúkọ ni, Bá ti já náà ti pẹ́. Níbi tí ẹ̀yin bá ti ń bọ àwọn òòṣà tẹ̀yìn yẹn lẹ̀ fún òòṣà, táwọn awo tí wọ́n ń sáwo, ihun tí adelé ń bọ ó ju ká yẹn lẹ̀ fún òòṣà lọ, ó ju ká sáwo lọ. Ẹ gbọ́ bí Ọ̀rúnmìlà gbé sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí níbi fá ti wí pé ó ní òkun súnà rè náà rè ọ̀sà súlẹ̀ gbẹ́lẹ́gbẹ́ olóníbù ń sáré bú alásàn ń sáràsàn àsàn náà pàápàá ní bàbá eriwo àgbà kan àgbà kan tó wẹ̀yìn ọ̀rọ̀ wò ìtorí pélé ayé òsùn ọ̀mọ́ oṣù búyẹ́gẹ́ fún gbọ̀ndíyà pínpín. Ó dífá fún ìṣẹ̀ṣe eléyìí tí so lórí orò ní wàrún wọn ní bàbá ẹni ìṣẹ̀ṣe ẹni ní yéyé ẹni ìṣẹ̀ṣe ní ike ẹni ìṣẹ̀ṣe ní bẹ́ẹ̀ orí ẹni ìṣẹ̀ṣe ẹni ní. Ẹ̀dákẹ́dá tó bá rántí ìṣẹ̀ṣe, tó bá rántí ọlọ́kọ̀ tó wá wáyé, táyé bá ń lé kí wọ́n tó rí mú ilẹ̀ ọ̀tá ntọ́fàánù.
Bàbá wọn ní tó bá wà lódù àsìfọ́lẹ́kọ̀rọ̀ bọ́ bá rí báyìí èwo wà ní ṣíṣe o.
Torí tí làkúrúkúrú bá bínú lóko, ìmọ̀jálá rẹ̀ ọ̀sán lé o.
Bẹ́ẹ̀ni.
Ká tètè wá ọgbọ́n dá sọ̀rọ̀ yìí, torí tá a bá tètè wọ́gbọ́n dá sí i, nǹkan bàjẹ́ jù báyìí lọ o. Ẹ ṣe bí ẹ̀yin àgbà ẹni tọ̀rọ̀ bá kọlẹ̀ tó bá kọ òkè ó níbi tá a tún gbé sí. Ẹ bá wọn bá lukọ àwọn náà ní tu ẹ bá ní wọ́gbọ́n dá sí i, kí ni àṣìṣe, kí ni kìláàsì sí ìlú ọ̀gbọ́dọ̀ bàjẹ́ jù báyìí lọ.
Ẹ̀yin olóyè, mo ti nà ń bẹ fún yín, mo ti yàn, mo ní ṣẹ̀ṣẹ̀ lójókòó tì, ìyá rẹ̀ ní ṣẹ̀ṣẹ̀ rẹ̀.
Àbá, ohun tí ẹ̀ ń sọ ni pé ká fajú ìyá rẹ̀ mọ́ra.
Arábìnrin tó jẹ́ wípé ìyá rẹ̀ ní fara ara lẹ̀ fún, ìyá òun ló tì í lẹ́yìn. Lẹ́yìn pé fa ojú ìyá rẹ̀ mọ́ra, tẹ́ ẹ sì fọ̀rọ̀ hàn wípé ibi ọ̀rọ̀ kù sí tí ló fi tùbà tí ó tù sẹ́rẹ̀ o, ìyá òun fúnra rẹ̀ ní ó pè ó kẹ́rù rẹ̀ lọ́ba tán.
Alọ́ ń ta àbọ̀ ń tanú ẹ̀. Àlọ́ tí wọ́n ti lọ o, àbọ̀ tèmi ló wá dé báyìí. Ní ọjọ́ kìíní àná tí mò ń bẹ̀ ọ́, ọ̀ ń ṣe bí ẹni pé ìwọ lélẹ́dùn àgbáyé lé lọ́wọ́. Sọ á rí báyìí wípé wọ́n ó ṣe nǹkan tí ó dùn ọ́ tí wọ́n fi gbà wípé lóòótọ́ Adéníkẹ́ ẹ̀rù jẹjọba ní ṣe. Ojú rẹ̀ yìí ní ń kọ́kọ́ fi iná tẹ̀.
Irú aláwọ̀ rẹ̀ lọ́sàn-án gangan. Ọ̀dọ̀ kékeré àwòyá.
Ọkùnrin ìyá mi.
Ọ̀rọ̀ àmọ̀ mi gbàlejò.
Ó jàre.
Kékeré àwọn. Ìṣàjókòjókòó.
Má bínú. Sọ́rí tí bàbá mi bá ti lọ pàdé ifá báwọn. Tọ́wá létùtù kan tó yẹ wọ́n ó ṣe lóru àná mọ́jú. Èmi náà ni ń bá wọn ṣe. Tí mo ṣe wá ṣe tán ó ti rẹ̀ mí. Èèyàn ló mú mi sùn. Àmọ́ ohun tí mo sùn Ọlọ́run ni òjò kó bá mi gan. Torí lọ́jọ́rọ̀ lónìí, kóòrùn tó wọ́ ọkùn, ó di dandan kí n tó ṣe nǹkan kan. Ni mo wá sáré lọ ra àwọn nǹkan tí n wọlé lọ́jà. Má bínú.
Ọ̀gá o.
Ẹ̀ bọ̀ wá ni.
Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọmọbìnrin tí mo ní mò ń fẹ́ lu wa tẹ́lẹ̀ o. Tọ́jú adélé o.
Ọba. Kí ló ṣẹlẹ̀?
Mo kàn rí pé mo sùn lọ́sàn-án òní mo ṣe lálàá nù. Aláì tí mo wá lá lọ́wọ́ á dẹ́rù bà mí. Mo rí pé mo wà lákàtà rẹ̀ tán mú mi lápá ìyá ká tán dè mí lọ́wọ́ dè mí lẹ́sẹ̀. Ó wá fẹ́ kí nǹkan gbóná bọ̀ mí lójú. Mo sì ta jí nù. Òun pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ rẹ̀.
Ọlálà ó mú sẹ́sẹ́ irin gbóná. Ó fẹ́ kì í bọ́ lóyinjú. Mọ́rọ́nfólú bí wọ́n bá tán ọ jẹ ni wọ́n sọ pé kò le. Àmọ́ gbogbo ọ̀rọ̀ fa lèmi ò fi bọ́ọ̀lù. Bá a bá da fa báyìí tó bá ti yẹn tutù kò sí ṣòro ń bẹ̀ mọ́ ni. Nítorí mú ọ tó fi lálàá ewu tó fẹ́ bá òun yóò rè kọjá ni. Bọ́ bá kọ̀ lógì á fọ́ lẹ́kọ̀ọ́rọ̀ tẹ̀lé mi ká lọ.
Bàbá ń kà ẹ roko ni.
Òní ni ọjà wọn á ní kí n sinmi. Awo ni mo rí láàárọ̀ yìí. Ó wá ń ṣàwọn àlàyé kan fún mi. Mo ní kọ́rọ̀ ọmọ di ẹ̀ẹ̀mejì kúkú já kó wá sọ́dọ̀ yín.
Ẹ jèrè o, ọ̀tún ò mú kí yín o.
Kẹ́ẹ̀pẹ́ ìyá.
Sí ò sí o.
Kọ́mọ̀ bá a sí ni. Ìyá wa, ẹ tètè wá, ẹ̀ ní tètè kú o.
Àṣẹ o.
Ojú ọmọ ò sì ní í pọ́n.
Àṣẹ.
Ẹ̀yìn yóò sì dùn.
Àṣẹ o.
Yóò dòyìn lọ.
Àṣẹ.
Àwọn awo ìlú ni wọ́n rán mi sí àti àwọn àgbààgbà ìlú. Wọ́n ní ń bọ̀ ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Lórí ọ̀rọ̀ Adelé, wọ́n ní kí n jíṣẹ́ fún yín.
Adéníkẹ́ mi, kí ló ṣe o?
Pé kẹ́ ẹ bá pe Adelé, kẹ́ ẹ bá tù, kẹ́ ẹ bá bà, kẹ́ ẹ sì bá rọ̀ ọ́. Mo lérò pé láti nǹkan bí òṣùpá 3 láti dífà àgbàlù tí wọ́n ti ní kí Adelé ó forí oyè lẹ̀. Ṣùgbọ́n táwa rí ni pé Adelé fà kékọ́rí olóhùn olórí oyè fi lẹ̀. Ìlú wa ti bẹ̀rẹ̀ sí ní dàrú gùdùgùdù débi pé gbogbo àwọn ìjòyè ti kọ̀yìn sí.
Ẹ̀dùnú ṣé eyín Adéníkẹ́ tèmi?
Bẹ́ẹ̀ ni.
Adéníkẹ́ kú ni.
Wọ́n dífá wọn ní ó forí oyè lẹ̀.
Ọ̀tàkù o, ìwọ̀n àjàyè alákatá.
Ó lóun ò ní forí oyè lẹ̀.
Bẹ́ẹ̀ ni ìyá. Ọwọ́ á mú ojú oyè báyìí ní fi ń gún gbàgede. Ìdí nì táwa mọ̀jọ́ bàjẹ́ ìlú fi wá kóra wa jọ. Kọ́rọ̀ náà tó bẹ́yìn yọ ni wọ́n ní kí wọ́n á sọ fún ẹ ní fojú sunkún ọmọ.
Àṣẹ àṣẹ.
Ìlú tí wọ́n forí wa sọ ní àníjẹ́ ó bàjẹ́. Àwa fẹ́ bínú, a fẹ́ jà. Gbogbo tó bá gbà àwọn awó ní kí n máa sọ fún yín pé a fẹ́ fún Adelé. Ṣùgbọ́n torí irú yín gbogbo wa náà la fẹ́ dàgbà ni wọ́n ṣe ní kí wọ́n á bá yín pé kẹ́ ẹ bá wa pè é síbi tí bá gbé gbọ́, kẹ́ ẹ sì bá wa tẹ̀ nínú láàrin òní sí ọ̀túnla kó forí òye lẹ̀. Láì jẹ́ bẹ́ẹ̀ omi ò ti ẹ̀yìn wọ ìgbín rẹ̀ lẹ́nu o.
Ẹ wò awo, ẹsìn tí náà dà, ọ̀rọ̀ yóò kúkú ní dojúrú. Bẹ́ẹ̀ ṣe bùn mí gbọ́ ìdá, àmọ́ ọmọ mi ò wí nǹkan kan fún mi. Kódà kò tiẹ̀ ṣèṣì sọ lójú mi pé wọ́n ti ní kóun ó forí oyè lẹ̀. Kí ló dé tí ò ní forí oyè lẹ̀?
Kò ní sọ ìyá ẹ bá bẹ̀ kọ́mọ̀jẹ̀ káǹfààní ìkókò ní agboolé wa.
Kò ní kú.
Bó bá lo 20 ọdún 30 ọdún, Adélé náà lọ́mọ jẹ kò í sọ bá o.
Kò ní bàjẹ́, kò bàjẹ́ lórí bàbá tiẹ̀, kò ní bàjẹ́ lórí tiẹ̀.
Ìyá, mo rí iná.
Dúdú laṣọ ìgbére, ẹ̀jẹ̀ ló ní àwọn ìmùlẹ̀. Onírúurú aṣọ ní bẹ lára alágẹmọ, èyí tó bá wòsàn òkè ní múlò nú ẹ̀. Àwùjọ ti fà o, àfọ̀ṣẹ́ ní tọ̀rúnmìlà. Gbogbo igi tẹ́lẹ́gbẹ̀dẹ̀ bá fọwọ́ bà dídún ní dún. Olóyè ọ̀tún, afẹ́fẹ́ ò ní fẹ́ kó má kan igi oko lára. Ìwọ nìkan ló mà sí rí mi. Ó sì ṣeé ṣe kó jọ̀wọ́ náà ni wọ́n gbà láti fi mú mi torí ìwọ ló mọ̀dí agbára mi tó.
Kínú bó o ní.
Ẹ̀fọ́ òbóró.
Ayé mi o! Ìyá jẹ mí, mo wí o! Mo máa wí o, mo máa wí o. Tó sì ní lọ́kàn bàbá dà wọ̀. Mo ní kó bá dà sára mi o, bàbá dà sára.
Yàtọ̀ ṣe pé mo bò nẹnu olóyè ọ̀tún ní tí ìsàpè pa. Ọyẹ́ mu ni káyé òjò súkàsì kò rùn mọ́lẹ̀ àdífáfá àràpá nìyẹn tọ́ lọ rẹ̀ wọ̀ sí gbẹngbò. Ọ̀mìlà ni wọ́n lè mú mi ó ní gbẹngbẹ́ tòkì gbẹngbẹ́ tòkúta pálábá ń bá yọ̀dọ̀ orí ara ẹ̀ ní fí.
Ọ̀lẹ́dẹ̀ kọ́dọ̀ mọ̀ kú mọ̀ kú.
Adéníkẹ́ ọkọ mi, wo kò tí ì sí ọ̀rọ̀ oúnjẹ báyìí. Ọ̀rọ̀ pàtàkì wà tí mo fẹ́ bọ́ sọ. Bí mo bá tiẹ̀ wá bọ́ ọ sọ tán, ìwọ lè wá jẹ.
Ìyá mi, mò ń gbọ́.
Ọkọ mi, ọ̀rọ̀ pàtàkì tí mo ní mo fẹ́ bọ́ ọ sọ. Ọ̀rọ̀ gbogbo tí ń ṣẹlẹ̀ láàrin ìlú yìí ni. Mo mọ̀ pé ọmọ gidi ní ọ̀hún, ọmọ dáadáa tí ń tọ́jú òbí. Bó sì ṣe ń tọ́jú mi, ọmọ ò tọ́jú rẹ jù bẹ́ẹ̀ lọ. O ṣeun ọkọ mi. Etí mi ti kún bí mo ṣe jáde kúrò nílé. Àwọn ìròyìn rẹ tí ń gbọ́ lẹ́nu ijọ́ mẹ́ta yìí láàrin ìlú yìí ọmọ dùn mọ́ mi nù. Wọ́n láyé alákàràbátà ló ń jẹ láàrin. Wọ́n láṣẹkáṣẹ ló ń pa. Wọ́n láyé ta ní òun mi ló ń jẹ. Kí ló dé ọkọ mi? Níbo ló ti rí tiẹ̀? Mo sì mọ̀ pé olólùmọ̀ràn ju gbogbo ohun tó ń dánwò yìí lọ. Ètò wa jẹ́ paríparí rẹ̀. Àwọn ìlú wa bá mi.
Wọ́n ní wọ́n ti dífá láàrin ìlú. Wọ́n lásìkò rẹ ti tó kó forí ipò lẹ̀, adelé ló sì kúkú jẹ. Ọkùnrin ní ìjọba fipò lẹ̀, mọ̀ pé mo ti ń wí náà láti bí ijọ́ mẹ́ta pé ọmọkọ rẹ wálé, ó ti tó lọ́kọ. Àbísọ̀fẹ́ ń fojú rọmọ rẹ ni. Ṣàánú mi Adéníkẹ́, ilẹ̀ ń sún ilẹ̀ mọ́ ọjọ́ ń lọ. Ètò òṣè lórí oyè ń tó lákòókò mi tí mo fẹ́ fojú sunkún rẹ. Ìyá mi.
Sẹ́yìn ò mọ̀ pé orí oyè tí mo wà yìí ni mo fi wá forí adé gbóúnjẹ fún yín lóròórọ̀.
Àwọ̀ Adéníkẹ́, ẹ̀yin ò sínú tó jù.
Mọ́dẹ́níkẹ́ mi, nítorí ẹ̀ ń sọ nísìnyí ẹni kí n forí adé lẹ̀, ta ló ní adé, ta ládé tọ́ sí bí ó sì èmi Adéníkẹ́ ọba.
Adéníkẹ́, dúró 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 o, àmọ́ ṣàṣìṣe ọkọ mi.
Àṣìṣe olúwo ìyá mi.
Adé
Ó gbà mí tí ojú gbà mí tí fún wọ ìyá yìí nígbà mo nírú rẹ̀ yá. Sórí èmi Adéníkẹ́ ni mò ń bá sọ̀rọ̀ o, láti òní lọ ò jẹun mọ́ lọ́wọ́ mi, mi ò gbóúnjẹ fún ọ, ebi ni ó sì pa kú.
Adéníkẹ́, èmi mọ̀ lọ́mọ.
Mọ́dẹ́nìkẹ́ mi mọ́, tí o bá sí pé o jẹ́ ìyá mi ni níṣẹ́ ni ìbá ní kí wọ́n pa ọ́ dànù.
Dẹ́ǹkẹ́ sọ̀kọ lẹ̀ pa.
Ìyá yín ló kù sí.
Èmi.
Ajá sì ni ó jókòó rẹ̀.
Dénìkẹ́, ṣé ṣe pé nǹkan mi ń ṣe ọ? Èmi mọ̀ níyà rẹ̀.
Ẹni tí mo bá wá fún kìrì kó gbóúnjẹ wá fún ọ, ń fojú wọn wọ́n ẹ̀ mọ̀.
Dénkẹ́.
Olúwa mi ò.
Dénkẹ́.
Bá mi tó.
Olúwa mi ò. Adéǹkẹ́. Olúwa mi ò. Ẹ gbà mí.
Ìyẹn tán máa tó fẹ́.
Ẹ kúṣẹ́ o, ó dàbọ̀ o.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, òde sọlá sọ̀rẹ̀ gbólódà o.
Ṣé bí mo sọ fún yín pé mò ń ròde?
Ọ ti dáná oúnjẹ mi.
Nígbà ń bá sì dé òun àdáná.
Ọ dáná oúnjẹ, Ọlọ́run lòde. Irú dáadáa wo nu náà.
Ṣé ni mo ròde mọ́ ni?
Sọrí ọ̀rọ̀ ẹ, ó ti wá sú mi báyìí. Tó jẹ́ pé gbogbo ìgbà gbogbo ìgbà kò síjọ́ tó dáná oúnjẹ tiẹ̀ àfi òde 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 sá. Bọ́ọ̀ bá lo òde olókùn, ọ́ lo òde oníkòmọ.
Nígbà ń bá sì dé òun àdáná.
Tó bá dé, ọwọ́ àṣekí tó bá dé.
Ń wà dáná.
Sọrí ìyá tó jẹ wọ́n ẹ ọdíyà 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 ọdíyà
Bàbá torí Ọlọ́run, torí Ọlọ́run, ẹ ṣe ní sùúrù wa.
Lọ kí ló dé tó yẹ pé èèyàn kéèyàn fẹ́rù èyí níyàwó kọ́mọdé dáná oúnjẹ fún yẹn owó jáde yẹn mọ̀ sí dáadáa bí ó ṣe máa ṣe ni.
Ẹ̀yin ní lánàá, ẹ̀yin lónìí bí ẹkún àkọ́kọ́ jẹ, èyí tí sẹ́yìn nìkan ni.
Tí o sọ ju yìí lẹ́yìn kó fẹ́ lọ tó ní dáná oúnjẹ tí o ní ṣe kankan.
Ṣáàjà wọlé ká lọ́mọ yẹn ju gbogbo ẹnu lé. Ọjà wọlé máa ti fún àwọn aládùúgbò kan máa wò yín. Wọ́n máa wò yín. Àwọn aládùúgbò máa wò yín, ẹ̀yin nìkan ni.
Ṣé mo wá kéré tó báwọn ni? Àbí mo jẹ́ ọmọ àgbẹ̀kọ́wọ́ roko tí ẹ fi lè rémi Adéníkẹ́ ọba láti kí? Ọ̀rọ̀ yín yé mi. Ó dàbí ẹni wípé ìjà ni mo bá yín tẹ̀ ń jà. Ó tọ́ sí yín, ó yẹ yín gan-an. Ẹ̀yin ẹ̀ sọ, ẹ bá mi kó wọn. Nígbà tá a bá dà fún un, mọ irú ìdájọ́ tó jẹ́ kí n ṣe fún yín. Òun rèé o, wọ́n tún dé o. Tó bá yá, wọ́n ní èmi Adéníkẹ́ ọba oníṣe aláṣejù ni mí o.
Ẹ̀yin èèyàn mi, ṣe rí èmi ti mọ kinní kan dájú. Gbogbo bílù ṣe ń hó tí ń ṣe gbùdù tẹ́ ń pariwo pé àfọwọ́lẹ́rán àfọwọ́lẹ́rán.
Ẹ mọ́tò lù mí o.
Àti pé ṣe rí bí nǹkan bá dà yóò kọ́ lé tí ó hó tí ó gbóná yìí báyìí. Tó bá ti wá gbóná tá a bá ní sùúrù sí ẹ rí pé.
Ẹ kú jókòó.
Ẹ kú kalẹ̀.
Dákun dáríjì mi. Sí báwọn àgbà ló máa ń pa lówe pé ọmọ kékeré ò lè mẹ́kọ́ jẹ kó mọ̀ra lọ́wọ́. Dáríjì mi.
Kíni? Àní kí la gbọ́, kí ni tó ṣẹlẹ̀? Ọkàn ń pera rẹ lọ́mọ ọba ni, n ò rí wà ọlá kankan lára rẹ. Ìwọ àbáláàrú ẹ.
Mo rò fọlú ọ̀rọ̀ Àlàbí aláya mẹ́fà tó ń sọ. Ọ̀rẹ́kùnrin mi ni nígbà tí mo wà lábẹ́ àwọn ìyá mi. Ojú tó sì ti mọ ni rí kò lè lóhùn ò mọ ni mọ́ tá a bá tún fojú kanra.
Nbí mo fẹ́ ọ lọ gángan ọ̀nà gan ló dé òun.
Ọ̀dà àbáwọn. Irun kún asọ́fàyà èròjà wèrè ti pè igbó gan ló ní digbélé pawó. Kí ni Àlàbí láláyà mẹ́fà. Ìdòwú nù ní láfẹ́ wá ọlálòkè bodè ìwọ nìkan ni ń tẹ́ ń ta fẹ́ tán.
Ó wá sì dìde ńlẹ̀.
Ọ̀ wá bá ń bẹ̀ kó mọ̀ lọ.
Kọ́ mọ́ lọ. Ṣé wọn ò kìlọ̀ fún ọ tán? Ọyìn. Mo ní kó jáwọ́ nu gbogbo wà pálapàla tó ń wo kọ̀ náà ní gbọ́. Èmi lánàá, èmi lónìí. Ọmọ ọba ni mí o, ọmọ ọba ni mí o, kò wá tán bí. Òun nu.
Lẹ́nu rẹ̀ sí mi, Adúnní. Tí ń pé ojú àtúnra rí. Nígbà tó ń ṣe tiẹ̀, ń ṣe bí ayé ọlọ́ba. Bí ẹni wípé èmi ò tún ní kó sí páńpẹ́ èmi Adéníkẹ́. Ọlọ́run á mú ọ báyìí. Èmi Adéníkẹ́ náà tún mú ọ. Ẹ̀yin ẹ̀ sọ, ẹ dè wọ́n kẹ́kọ̀ọ́ wọn nìṣó láàfin. Ẹ pa odindi ẹ̀ṣọ́ mẹ́ta. Ẹ gbèjẹ ẹ̀wọ̀.
Ọmọ tí wọ́n bí mi nú tó yẹ pé ìlú yìí fi máa sún mi, gbogbo àwọn ọmọ gèlú yìí òkè wọn ti pọ̀ jù. Ọ̀rọ̀ ọmọ ìyẹlẹ́kọ̀ọ́ tí mò ń bá sọ́hun tí wọ́n àrùn kì ká sì kọ́ ládìẹ̀ sí láàánú o.
Ìgbà tẹ́mi ti bá sọ ń ṣe ní wàhùn kì ní wàhùn kì lèmi ṣe fílẹ̀ pé kó máa bá tiẹ̀ lọ. Mo fọlù.
Jẹ́ òun bí ó ní ìbéèrè kan, bó ló ti ríṣẹ́ kíní tí ń fún ọ̀hún sí?
Iṣẹ́ ti bí wò nù.
Kíní olóńdè tí ń fún ọ kó mọ́ fi hára.
Èmi ò lò ń bẹ́ ń para tèmi fi há.
Mọ́rọ́nfọ́lú, bó ló ti á ṣe báwọn? Wọn jogún ẹ̀ lọ́wọ́ bàbá mi ni. Tó yẹ pé bàbá mi ó jogún ẹ̀ lọ́wọ́ bàbá tó bí. Tó láwọn onísùnmọ̀ mi tí máa ń dáhùn nídìí láyé lọ́nà láyé jọ́sí làwọn náà ṣe ń lò ó.
Ọmọ tẹ́rù mọ́ fi bà mí, èmi ò fẹ́ fi nà kí mọ́ sì lọ lóko yẹn lọ́rùn ni.
Sórí ẹnikẹ́ni tó bá fi nà báyìí bẹ́ẹ̀ kò ní kú, yóò jókòó bẹ́ẹ̀ tó fi lọ. Ó dìgbà tó bá lọ tọ́kọ́ tó ń tó sọ jí.
Sísá rẹ nu ẹ̀rù ń bà mí ni pé kí má lọ lóko yẹn lọ́rùn ni òjé mi ó.
Kò sí nǹkan
Ó ti tán ọ̀rẹ́ mi.
Wọ́n pa bá péjọ apá torótoró. Ẹbí tó pé kú apá tiyetiye. Apáàdì tó kọjú sógiri tó giri níṣe. Ṣebí wọ́n ní apá ayé kan ní apá ayé kan lè ká mi ní.
Bẹ́ẹ̀ ni, nígbà tó o ti tàpá sórí, tó o sì ti tàpá sí bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, bẹ́ẹ̀ o tún tàpá sọ̀rọ̀ rẹ̀ látàrí inú tó o bí sí ọlọ́kọ̀ tó wọ̀ ọ́ wáyé, sí kìlọ̀ sì ti wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Òun ló jẹ́ kí kúrákútà rẹ̀ ó dópin. Kò sí ní tá a lè ṣe o.
Ẹ wo, ó ti gbàgbé pé ẹni tọ́lá ò lè mú Ọlọ́run tí ì.
Ẹ má bọ̀, ẹ má bọ̀.
Ẹ mú bẹ̀rẹ̀. Ẹ kì í bá kò sí nǹkan kan tó lè ṣe.
Ayé ẹ má bọ̀, ẹ má bọ̀. Ọwọ́ ti bá ní.
Mo ní ẹtúmọ̀. Ó ti lè yàn lásán. Ẹ mú un tó ń yọ.
Ọwọ́ bá ní nìkẹ́ ẹ gbàlẹ̀kẹ̀ lọ́rùn rẹ̀, ẹ gbàlẹ̀kẹ̀ lọ́rùn rẹ̀.
Ẹ wo, ẹ dákun. Ẹ lọ fẹ́ ní ìrẹsọ́kùn ni o, ẹ má jẹ́ dúró láàrin ìlú yìí o.
Kò lè já máa mú lọ.
Ẹ lọ fẹ́.
Ẹ lọ gba àwọn olóyè.
Ẹ dákun, ẹ mú sọ. Ẹ mú sọ.
Ẹ mú sọ.
Ìtọ̀ lásán lásán. Ìwọ.
Ẹ mú sọ.
Lẹ́yìn náà wá rí i pé bá lọ bá lọ lóòótọ́.
Àbọ̀
Bẹ́ẹ̀ ni. Àbọ̀ tiẹ̀ rí.